Ìdílé Ọba Fọlágbadé nìjẹ́bú-Òde ti gbé ìgbésẹ̀ pàtàkì láti fi ọlá hàn àti láti dá ojúlówó olórí ẹbí ìdílé Ọba Fùsẹ̀gbùwà, Ọ̀túnba Abdulateef Owóyẹmí mọ̀. Eléyìí ṣàfihàn pé wọ́n ní ìtẹ́wọ́gbà púpọ̀ fún àṣà ìbílẹ̀ àti pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìbáṣepọ̀ àti àjọṣepọ̀ tó lágbára láàárín ẹbí. Èyí ni ìbẹ̀wò tí wọ́n ṣe sí ilé olórí ẹbí láti fi ẹ̀mí ìmoore hàn fún ẹ̀mí ìkónimọ́ra àti adarí rere. Oríọ̀fẹ́ Ògúnṣọlá wà ní ibi gbọ̀ngàn Túwàṣẹ̀ agboolé Àgùnṣẹ́bí níbi ìpàdé náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ìpàdé tó wáyé níbi ìṣe nǹkan ìṣẹ̀ǹbáyé lọ́jọ́sí ti Túnwàṣẹ̀ ní agboolé Àgùnṣẹ́bí, Ìjẹ̀bú-Òde ní láti tún fi ìgbọ́kànlé ìdílé Ọba Fọlágbadé hàn sí ìdílé Ọba Fùsẹ̀gbùwà lẹ́yìn ìyapa díẹ̀ tó wáyé. Àwọn nǹkan mìíràn tó wáyé níbi ìpàdé gẹ́gẹ́ bí olórí ẹbí Ọ̀túnba Bámidélé Adénúgà ṣe sọ ni wípé ìpàdé náà ní èrò láti fi ìbámu hàn, láti tún darapọ̀ mọ́ àṣà ìdílé wọn àti láti tún wá ìdáhùn sí àwọn ìṣòro pàtàkì tó ní ṣe pẹ̀lú ìlànà fífi Àwùjalẹ̀ tuntun sórí ipò. Ní ìdáhùn rẹ̀, olórí ẹbí Fùsẹ̀gbùwà Ọ̀túnba Abdulateef Owóyẹmí gba àwọn ọmọ ìdílé Ọba Fọlágbadé tọwọ́tẹsẹ̀, ó sì tún ṣe ìrántí ìtàn ìdílé àti ìlànà babańlá wọn nínú èyí tí ó ṣàlàyé àwọn ìdàgbàsókè àti àtúnṣe tó ti wáyé lábẹ́ ìṣèjọba rẹ̀. Lẹ́yìn ìpàdé náà, wọ́n ṣe àbẹ̀wò sí Ilé Ńlá Fùsẹ̀gbùwà àti Gbọ̀ngàn Àgùnṣẹ́bí láti rí ìpele iṣẹ́ tó ń lọ níbẹ̀. Lẹ́yìn àbẹ̀wò náà, àwọn olórí ẹbí méjèèjì sọ̀rọ̀ lórí ìpàdé náà.
So gbogbo adúpọ̀ lọ́dọ̀ pé ìdílé kan tí ó ti ń parapọ̀ jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe o. Nǹkan tí àwọn bàbá ń sọ pé ọlọ́gbọ́n kò lè tẹra ẹ̀ ń fá, òmọ̀wé kẹ̀ kò lè fira ẹ̀ jóyè, òtítọ́ ni. Èèyàn ò lè fira ẹ̀ jọ ọba fúnra ẹ̀, ẹbí ní láti múlẹ̀. Ṣùgbọ́n tá a bá jókòó pọ̀ bí ẹbí kan náà, tí lè bá ṣe tiẹ̀ léyìí tọ̀hún, tí lè bá ṣe kò ní níyì tó, kò lè ní dáa tó.
Opportunity line ni pé àwọn tó jẹ́ bí àgbàlagbà wọ́n ìwà láyé ní gbogbo ẹ̀ ṣe ń rí báyìí. What do we leave for our incoming generation? Ọ̀nà owó là ń tọ́ wọn sí? So ìyẹn pẹ̀lú nǹkan tó fà, but then what another thing ni pé àwa believe pé this is ibi tí ó so gbogbo wa pọ̀ rí.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.